Iléeṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tó mú wá fún wa lónìí. N kò mọ ohunkóhun nípa oyè tí wọ́n fi Auxiliary jẹ, Olùbàdàn ló sọ bẹ́ẹ̀. Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Lékan Balógun ti tako ìròyìn tó gbòde pé òun kò fi alága ìgbìmọ̀ tó ń mójútó ibùdókọ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ Park Management System (PMS), Alhaji Lamidi Mukaila tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Auxiliary jẹ oyè. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sí àwọn oníròyìn láti ààfin Olùbàdàn, Ọba aládé náà ṣe àpèjúwe irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ní ọwọ́ Sátánì nínú. Lọ́jọ́ Ìṣẹ́gun ní Auxiliary jẹ oyè Ààrẹ Ajagunlá Kìrìjì ti ilẹ̀ Yorùbá níbi ayẹyẹ kan tí ó wáyé ní gbọ̀ngàn ńlá kan Mápó nílùú Ìbàdàn. Àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fún Olùbàdàn lórí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ Ọládélé Ògúnṣọlá buwọ́lù ṣe àlàyé wípé yàtọ̀ sí bí ìròyìn náà ṣe jẹ́ nǹkan tó bani lórúkọ jẹ́, ó ní ó jẹ́ nǹkan ìyàlẹ́nu àti ìdẹ́yẹsíni gbáà, bẹ́ẹ̀ sì ni ó jẹ́ nǹkan tí ó kọni lóminú lórí bí ẹnìkan yóò ṣe déédé bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn òfegè tí ó ti ọ̀run àpáàdì jáde kiri. Àtẹ̀jáde náà ṣàlàyé wípé bí àwọn ará ìlú ṣe gbọ́ ìròyìn ìfinijoyè náà ni àwọn tí bẹ Aláàfin ṣe gbọ́. Ó fi ìbéèrè kún wípé báwo ni ariwo orúkọ Olùbàdàn yóò ṣe wá di nǹkan tí àwọn ènìyàn mú bọ ẹnu lórí ohun tí kò bójúmu tí Olùbàdàn kò mọ ohunkóhun nípa rẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn kan ti ń jà ròhìnròhìn tẹ́lẹ̀ rí wípé alága PMC náà ní ìbátan pẹ̀lú ìdílé Aníwò níbi tí Olùbàdàn ti jáde wá, àtẹ̀jáde náà ní kò sí ohunkóhun tí ó da òun àti Aláàfin Olùbàdàn pọ̀ dé ibi tí yóò ti jẹ oyè. Àtẹ̀jáde náà tún ṣàlàyé síwájú sí wípé ẹ̀ẹ̀kan ṣoṣo tí Olùbàdàn rí Auxiliary láàárín ọdún kan sẹ́yìn náà ni lórí tẹlifíṣàn. Ǹjẹ́ ó wá ṣeéṣe kí ó di olóyè lábẹ́ Olùbàdàn láì bá ọba aládé náà sọ̀rọ̀ láàárín ọdún kan tàbí jù bẹ́ẹ̀ lọ?
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.